Thank you. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú déédéé wòyí. Mo mọ̀ pé ó máa ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu because it's unusual láti rí mi ní time yìí. But mo ń láti ṣe, mo mọ̀ pé wọ́n unusual láti rí mi ní time yìí, ó máa ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, but mo ń láti ṣe show yìí. Show tí mo fẹ́ ṣe yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ò kí ń ṣe show láti bà ayé èèyàn jẹ́. Bí èèyàn bá ti àfi ẹni tó bá ti fẹ́ bà ayé ara ẹ̀ jẹ́ tí mo ní láti jẹ́ káwọn èèyàn gbọ́. Show eléyìí tí mo fẹ́ ṣe yìí kò ń ṣe láti bà ayé èèyàn jẹ́, but mo fẹ́ jẹ́ kí àwọn ọkùnrin kọ́gbọ́n nínú ẹ̀, káwọn obìnrin náà kọ́gbọ́n nínú ẹ̀, then kí àwọn ayé, àwọn abiyamọ ayé kan bá wa dá sí i. Ọmọkùnrin kan ó send message sí mi láàárọ̀ yìí. Ní bí mo ṣe jí ni mo rí message yẹn. Ó béèrè nọ́mbà èèyàn kan lọ́wọ́ mi. Nọ́mbà yẹn tó wá béèrè lọ́wọ́ mi yẹn, ó kọ mí lóminú. Mo wá pe ọmọkùnrin yẹn. Ọmọkùnrin yẹn dẹ̀kẹ́ ló wá jẹ́ ẹni tí mo ní contact ẹ̀, mo ní ó wà save lórí phone mi. Mo wá pè pé kí ló dé tẹ́ fi fẹ́ nọ́mbà èèyàn báyìí? Ah, ó lóun fẹ́ báyé èèyàn kan jẹ́ ní kinní kan kinní kan. Mo ní, ah, báyé èèyàn kan jẹ́, kí ló ṣẹlẹ̀? Ló bá kálàyé, ló rò fún mi níwájú Ọlọ́run àti èèyàn. Nígbà tó ro ọjọ́ yẹn fún mi, mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣé ẹ fẹ́ kí n dá ẹjọ́ yìí? Ó lóun fẹ́ kí n dá. Mo ní ẹ ti rojọ́ fún mi lóòótọ́, ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé ẹ jẹ̀bi. Nínú ẹjọ́ tó rò fún mi ni wípé ó pàdé obìnrin lórí íńtánẹ́ẹ̀tì. Nígbà tó pàdé obìnrin yẹn, mo máa gbé, torí mo padà bá obìnrin yẹn sọ̀rọ̀, mo dẹ̀ ń gbé obìnrin yẹn bọ̀ ń bí bọ̀. Mo fẹ́ kí ẹ̀yin ọkùnrin kẹ́ ẹ kọ́gbọ́n, kẹ́yin obìnrin náà kẹ́ ẹ kọ́gbọ́n. Ìgbà tó gbàdé obìnrin yẹn, obìnrin yẹn ò tí ì marry, Ọlọ́run kò dẹ̀ tí ì bímọ, ó dẹ̀ ti ń dàgbà, ó ti ń wọ bí 43. Wọ́n ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní help obìnrin yẹn, ó ń send owó sí, ó ń send owó sí. Nígbà tó obìnrin, according to ọkùnrin yẹn, nígbà tó tó stage kan, obìnrin yẹn wá bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ ẹ̀ pé kó jọ kó fẹ́ òun, pé ẹ̀ẹ́dẹ̀ fẹ́ mi, bọ̀dá lágbájá. Ọkùnrin ní òun ò ráyè obìnrin, òun ò lè fẹ́, òun ò ráyè obìnrin. Bẹ́ẹ̀ ó ń send owó sí i. Tó bá send mọ́tò sílé, á kó ẹrù sínú mọ́tò yẹn, á ní kóbìnrin yẹn lọ gbà á. Obìnrin yẹn ń lọ gba ẹrù yẹn pẹ̀lú ọkọ àfẹ́sọ́nà. Ọkọ àfẹ́sọ́nà yẹn, obìnrin yẹn ò fẹ́ fẹ́, but mind ẹ̀ ní pé tí ọkùnrin yẹn bá sọ wípé òun fẹ́ fẹ́ òun, òun á ju ọkọ àfẹ́sọ́nà yẹn lẹ̀, òun á tẹ̀lé obìnrin yẹn. But ọkọ àfẹ́sọ́nà ṣe orí ẹ̀yin tẹ̀ ń tẹ red red, mi ò rí ẹ rí pé mi ń sọ̀rọ̀ nípa ẹ̀ kàn ń jẹ́wọ́ ara yín yà, kó ṣe nǹkan kan fún mi. So ọkọ wípé òun á lè fi ọkùnrin yẹn lẹ̀, òun á lè fi ọkọ àfẹ́sọ́nà yẹn lẹ̀, òun á lè fẹ́ ọkùnrin tó wá fẹjọ́ sùn èmi. Bí ọkùnrin yẹn sọ pé òun ò ní interest àti fẹ́ obìnrin yẹn, òun kàn ń help ẹ̀ ni. Obìnrin yẹn dẹ̀ go ahead, ó lọ ṣe wedding, kò ní choice, ẹni tó ń wá ọmọ, ó lọ ṣe wedding pẹ̀lú ọkọ àfẹ́sọ́nà. Nínú after tó ṣe wedding, ọkùnrin tó bẹ̀rẹ̀ sí ní help obìnrin yẹn, ó wá rí picture wedding and everything, ló bá bínú pé àwọn ọmọbìnrin Naija kíní kan kíní kan kan kan. Ó bá bínú sí i. Bó ṣe bínú sí i, ló bá pe obìnrin yẹn padà. No, obìnrin yẹn bá pè pé, à, uncle, mo ti, nígbà tí obìnrin yẹn ti rí pé ó bínú sóhun, ọkùnrin yẹn wá dáhùn pé, uncle, mo ti ṣẹ̀yìn o. Ló wá ní kí ló ṣe? Ó ṣáà block ẹ̀. Obìnrin yẹn wá lọ fi nọ́mbà míì pè, ó wá open obìnrin yẹn. Láftà tí obìnrin yẹn ti marry, ó ṣẹ̀ṣẹ̀ wá tún fún lówó, ó tún plan bó ṣe máa mú kúrò ní Nàìjíríà lọ sí ìlú òyìnbó lọ ṣe IVF lẹ́ni tó lọ́kọ ńlé. Nínú ẹ̀ náà sọ pé virgin passport lóbìnrin yẹn ní. Òun ló gba passport fóbìnrin yẹn, òun ló fún obìnrin yẹn lówó. Wọ́n ní obìnrin yìí o kò lè rí visa ìlú òyìnbó gbà torí pé passport ẹ̀ ó sì wà virgin. Òun ló disvirgin passport yẹn láti by sending the obìnrin lọ sí Ghana. Ó send owó tó fi lọ sí Ghana, obìnrin yẹn dé. At the end of the day, nígbà tó wá rojọ́ fèmí, ó wá lóbìnrin yẹn, òun discover pé 419 ni, ó sì wà pẹ̀lú ọkọ ẹ̀. Ó yá, kó dá gbogbo owó tó jẹ òun, kó dá padà nǹkan kan. Nígbà tó ń dẹ̀ rojọ́ yẹn fún mi, èmi bí èmi ṣe dá ẹjọ́ yẹn, ẹjọ́ ẹgbà mi, mo wá ní àmọ́ ní obìnrin yóò jẹ yín lówó, ẹ̀yin gangan lẹ ṣàṣejù, ẹ ti mọ̀ pé ó wà nílé ọkọ. Ẹjọ́, ẹ má jẹ́ kí n dá ẹjọ́ yẹn. Mo fẹ́ pe obìnrin yẹn wọlé lọ́rọ̀ kan ṣá. In tí mo fẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí, tí obìnrin yẹn bá ti rojọ́, màá wá sọ ohun tí mo fẹ́ sọ, torí mo ti dá ẹjọ́ yẹn fọkùnrin yẹn. Bọ́ ọkùnrin yẹn ní ń dá o, ó máa gbé ẹjọ́ yẹn lọ síbi tí ó máa ti ba ayé obìnrin yẹn jẹ́sẹ̀ ẹ kíní kan kíní kan. So mo fẹ́ kẹ́ obìnrin yẹn, mo máa pe obìnrin yẹn nísìn kí gbogbo àwa àwọn ọmọ Nàìjíríà ẹ bá wa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. So lórí ọkùnrin yẹn nice lóòótọ́ láti fẹ́ ṣàánú obìnrin yẹn, Nígbà míì, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ látẹnu obìnrin yẹn. So nǹkan tó jẹ́ kí n gbé wá nìyẹn, torí ọkùnrin yẹn sọ wípé obìnrin yẹn ń threaten òun. Hello.
Hello, ma.
Hello, ìyá mi, ó wà live.
Ẹ kálẹ́ mà.
Kí ló ṣẹlẹ̀ láàárín ìwọ àti Mr.
Yes, ma.
Ayọ̀? Báwo lẹ ṣe meet? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàárín yín?
Mo mọ Mr. Ayọ̀ ní last year ni mo mọ̀ wọ́n.
Lórí ibo?
Mo sì ní marital issue. Lórí Facebook ni mo ti mọ̀ wọ́n. Hello ma.
Mo ń gbọ́, à ń gbọ́.
Hello ma.
À ń gbọ́.
Orí Facebook ni mo ti mọ̀ wọ́n. Nígbà tí mo sì mọ̀ wọ́n, àjọ ń sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ máa ń béèrè lọ́wọ́ mi pé gbóò nínú ilé mi ṣe é kó àwọn ọmọ ń kọ́. Mo ṣàlàyé fún wọn pé mo ní marital issue. Ìyìn ti bímọ. Mo ti fẹ́yàn kan rí, mi bímọ. Wọ́n sì káàánú mi gidigidi gan. Ó di wípé wọ́n máa ń assist mi. Bó ṣe máa ń assist mi yẹn, inú mi máa ń dùn débi pé mo sọ lọ́jọ́ kan pé Bùrọ̀dá Ayọ̀, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ mi. Wọ́n wá sọ̀rọ̀ obìnrin mẹ́rin tí wọ́n ti fẹ́. Wọ́n fẹ́ Yínká kìíní, ó bímọ kan fún wọn. Wọ́n fẹ́ Yínká kejì, ó bímọ mẹ́rin. Wọ́n láwọn ti lé pé kó máa lọ, pé kò sì lọ, ó wà nínú ilé àwọn. Mo ní pé kí ló ṣe? Wọ́n ní nǹkan tí àwọn dàpọ̀ kò lágbára. Wọ́n ní àwọn fẹ́ tíṣà kan ní Kòròdú, ní Ògìjò Primary School, Ṣọlá pé lórúkọ ẹ̀. Wọ́n sọ sórí yẹn náà fún mi. Mo wá nígbà tẹ́ wá délùú òyìnbó nǹkan, wọ́n láwọn fi akátá wípé nǹkan kan náà ló tún ṣẹlẹ̀. Ní ìwà yìí, mi sọ fún wọn wípé ṣé wọ́n lè assist mi, pé ṣé wọ́n lè assist mi.
Kí ló ṣẹlẹ̀?
Hello ma.
Kí ló dé?
Ó kọ̀ tí ni, ó kọ̀ tí ni ma. Hello ma.
À ń gbọ́, à ń gbọ́.
Ẹ ti ń gbọ́ mi ma? Yes ma. So ó sì yá, wọ́n ń sọ̀rọ̀ fún wọn wípé kán assist mi, kémi náà tiẹ̀ kúrò ní Nàìjíríà, bóyá story mi máa change. Wọ́n láwọn máa pè mí, wọ́n lá máa sọ̀rọ̀. Ó tó bíi 3 or 4 days after, a sọ̀rọ̀. Mú ní ẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́ ni. Wọ́n ní owó tó máa cut wọ́pọ̀ báwọn dẹ̀ rí wípé mo ní mi ò lẹ́ni tó lè assist mi. Mo dẹ̀ sọ lóòótọ́ pé mi níyàn tó lè assist mi, ṣùgbọ́n tí n bá ní mo fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n á bùn mí lówó, wọ́n á bùn mí lówó. Tí n bá ti wá ní àbọ̀dá Ayọ̀, ẹ̀ẹ́dẹ̀ fẹ́mi, wọ́n á ní kò sí ọ̀rọ̀ fífẹ́ ní ọ̀rọ̀ àwọn. Èmi ò mọ̀ pé wọ́n fi ń study mi ni. Ìgbà tí èmi rẹ ni tí mo fẹ́, mo ṣe wedding, àwọn èèyàn post picture mi, bí wọ́n ṣe pè mí nìyẹn. Wọ́n ṣá bínú, wọ́n bínú. Mo ṣá bẹ̀ wọ́n, mú ní àbọ̀dá Ayọ̀, ẹ sọ fún mi pé ẹ fẹ́ fẹ́ mi. Mo tún béèrè lọ́wọ́ yín several times, several times. Wọ́n láwọn ń wọ́, àwọn ń sọ ìwà mi ni, wípé àwọn rí i pé mi ì lọ́rẹ̀ẹ́. Ibẹ̀ ni mo sọ fún wọn pé ọ̀rẹ́ yọ̀kan ni mo ní, a sì ti jà. Wọ́n béèrè pé kí ló dà wá pọ̀. Mo brief wọn. Mi ì dẹ̀ mọ̀ pé bọ̀dáyọ̀ lè ṣe nǹkan bẹ́ẹ̀ fún mi. Mo rí wọn bí olóore mi, kódà kò sóríṣiríṣi orúkọ tí mi ò kí ń pè wọ́n. Wọ́n dẹ̀ ní pé òkè ibi tọ́rọ̀ dé dúró yìí, wípé ṣé táwọn bá ṣì assist mi láti travel, ṣé màá lọ? Mo ní màá lọ, àní bí màá ṣe rọ ọmọ bí tẹ́gùn kò láyé mi. Wọ́n ní pé torí pé àwọn tí wo profile ẹni tí mo fẹ́, ó ti bímọ. Mo ní lóòótọ́ ni ó ti bímọ mẹ́ta bọ̀, ìyàwó wọn kú ni. Wọ́n ní wípé kí n má worry, àwọn assist mi báyìí, àwọn ti ready, ṣùgbọ́n kí n promise àwọn, ṣé máa wá? Mo ní màá wà. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ ṣe IVF fún mi, màá wà. Bó ṣe di pé wọ́n fún mi lówó kí n lọ ṣe passport nìyẹn.
Ìyẹn lẹ́yìn tí ẹni sùúrù o, ẹni sùúrù, ẹni sùúrù, lẹ́yìn ẹ ló ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Mo sì sọ fún wọn, mo lọ́kọ tí mo pé ọkọ tí mo fẹ́, iṣẹ́ tóun náà ń ṣe nìyẹn. Wọ́n ní kí n má ṣe lọ́dọ̀ rẹ̀.
Lẹ́yìn tẹ́ wọlé ọkọ náà ṣẹ̀ wá fún yín lówó kẹ́ lọ ṣe passport, ẹ jẹ́ wà nínú ilé ọkọ.
Hello. Bẹ́ẹ̀ ni. Kódà Statement of account mi lè jẹ́rìí sí i. On the 15 April ni mo ṣe wedding. Statement of account mi lè jẹ́rìí sí àwọn owó ńláńlá tó ń fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, bíi 10,000, 20,000 náà máa ń bùn mí. After wedding mi, account mi lè jẹ́rìí sí i, account mi lè jẹ́rìí sí i.
À ń gbọ́, mò ń gbọ́.
Hello ma.
Mò ń gbọ́, mò ń gbọ́.
So wọ́n sì ní kí n lọ ṣe níbòmí. Mo sì lọ ṣe passport. Wọ́n ní kí n snap data page sáwọn, mo snap ẹ̀. Wọ́n dẹ̀ ní ṣe mo mọ You Fit Fly? Mo ní mi ì gbọ́ rí. Wọ́n fún mi ní nọ́mbà ẹni yẹn, wọ́n fún mi ní address, wọ́n dẹ̀ send owó sí mi. Wọ́n ní kí n lọ. Mo sì lọ síbẹ̀.
Ìgbà tí mo débẹ̀, mo pè wọ́n, wọ́n jọ sọ̀rọ̀. Àwọn yẹn sọ fún wọn wípé nǹkan tó fi ń jáyàn l'embassy ní ìsìn òun ni first travelling experience, wípé àwọn ò bá dẹ̀ ní kí n lọ sí Dubai, but problem wà láàrin Nàìjíríà àti Dubai, but àwọn fẹ́ lọ fún Ghana tour, pé tán bá lè rán mi lọ. Wọ́n sì láwọn ò rán mi lọ, tí n bá délé kí n pa wọn. Ìgbà tí mo délé, mo pè wọ́n, wọ́n sọ fún mi wípé ṣé mo sure pé táwọn bá sanwó Ghana tour? Mo ní pé ṣé màá lọ? Ó ní màá mọ̀rọ̀ tí màá pa. Bí mo ṣe pọkọ mi nìyẹn pé àwọn Rotary Club, wọ́n láwọn fẹ́ rán wa ní Ghana fún seminar.
Fún ọkọ nílé.
Wọ́n ní à passport táwọn wà tí ì ṣe fún mi ń kọ́. Mo sọ fún wọn wípé mo ti ṣe passport fún wa.
Meanwhile, ọkọ ilé ò mọ̀ wípé ọkùnrin mi ló fẹ́ rán yín lọ sí.
Tí mi ò mọ̀ bí
Ọkọ tó wà nílé kò mọ̀ pọ́kùnrin mi ló gba passport fún yín, kò mọ̀ pọ́kùnrin mi ló fẹ́ rán yín lọ sí Ghana.
Wọn wájú Ọlọ́run àtẹ̀yàn, wọn mọ̀. Mo jẹ́wọ́, mo kúrò fún wọn pé Rotary Club. Ó kàn jẹ́ wípé àwọn voice message mi tèmi àti wọn jọ ń ṣe, àwọn edit tiwọn, ohun tí wọn ò jáde ńbẹ̀, tèmi nìkan ní jáde ńbẹ̀. Wọ́n sì sọ fún mi pé gbogbo chat wa kí n máa delete ẹ̀. Mò ń delete ẹ̀ ni wọ́n fi rí mi mú. Ìmọ̀ wípé wọ́n fẹ́ fi mí ṣẹlẹ́yà ni mi ìmọ̀. Mo ṣe fi ìrànlọ́wọ́ kankan ló máa já sí ni mi ìmọ̀.
Ẹ kíp ẹkún yẹn, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ wá ṣàlọ sí Ghana.
Tó gbà tí wọ́n ti Kí lẹ wí mà?
Ok, wọ́n wá lọ sanwó Ghana, ẹ wá lọ Ghana.
Mo sì lọ. Tó bá ti send owó sí mi, jọ́ mi 100, jọ́ mi 50, tó bá ti send owó sí mi, màá send ẹ̀ sí You Fit Fly, màá send receipt sí wọn. Mo sì lọ Ghana, wọ́n sanwó COVID test, kò sí gbogbo owó tó ní ká san, kódà wọ́n sanwó hotel. Mo sì lọ. Ìgbà tí mo dé, mo dé sí Èkó lọ́dọ̀ ọkọ mi, àsìjọ ń sọ̀rọ̀. Wọ́n sì pè mí jọ́kan, wọ́n ní kí mọ́jò bá mi sùn. Mo sì ní mo ti gbọ́.
Wọ́n ní kẹ́ má jẹ́ kọ́kọ́ lé yín bá yín sùn.
Mo ní mo ti gbọ́. Àtìgbà yẹn mo ṣáà, kí lẹ wí mà?
Wọ́n ní kẹ́ má jẹ́ kọ́kọ́ yín bá yín sùn mọ́.
Bẹ́ẹ̀ ni. Àtìgbà yẹn mo ti ń wò pé mo ti wọ wàhálà, so mo ní láti máa parọ́ fún wọn pé kò fọwọ́ kàn mí, kò ṣe gbá, kò ṣàwo fún mi. Bó ṣe dọjọ́ kan, wọ́n dẹ̀ pè mí pé ọ̀rọ̀ travelling mi, mi sọ nípa rẹ̀ mọ́. Mo ní àgbà tí mo ti dé, tí wọ́n sọ fún mi pé owó kínní ló kù ni, wọ́n dẹ̀ send 80,000 sí mi. Wọ́n ní kí n mú 10,000, wípé kí n lọ san 70,000, pé tó wáyé pé ó kù táwọn ò san, kí n jẹ́ káwọn mọ̀. Tí mo dẹ̀ ṣe débẹ̀, mo pè wọ́n torí pé àwọn àti man kan connect mọ́ ní You Fit Fly yẹn, wọ́n jọ chat wọn, mo ti send ẹ̀ sí yín. Wọ́n kọ síbẹ̀ pé ìyàwó àwọn táwọn rán lọ sí Ghana fún Ghana tó ó ti dé, pé kí ni next step to do. So ẹnìyẹn ní pé kí wọ́n san visa fee lẹ́yìn rẹ̀, appointment, interview date.
Ẹni sùúrù, gbogbo eléyìí ọ̀dẹ̀ tẹ́ gbé sílé, ẹni sùúrù o, gbogbo eléyìí ẹ ló ẹni sùúrù, gbogbo eléyìí ọkùnrin tó fẹ́ yín sílé gẹ́gẹ́ bí ìyàwó kò mọ̀.
Ìgbà tí mo dẹ̀ dé You Fly, mo dẹ̀ tán. Wọ́n mọ̀ tí Ọkọ mi ò mọ̀ tí
Ok, tó bá wá jẹ́ pé wọ́n ṣe visa yẹn fún yín, ẹ bá fi ọkọ yín lẹ̀ sí Nàìjíríà, ẹ bá lọ bá ọkùnrin ọlọ́kùnrin láti ṣe IVF, àbí báwo lẹ fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún yín wípé ọkọ mi ni mo ṣẹ̀, ọkọ mi ni mo ṣẹ̀. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó fi èèyàn Ọlọ́run tó jẹ́, ó fi hàn mí wípé èèyàn Ọlọ́run tó tọ́ lòun.
Really?
Wọ́n bú mi, wọ́n sọ̀rọ̀, wọ́n sì dáríjì mí, wọ́n sì dárí gbogbo àwọn family wọn.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Wọ́n dárí toríjọ́ tí wọ́n gbé kínní mi sí Facebook, ẹ̀fọ́ wa náà ní mí, I nearly die.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Mo fẹ́ kú lọ́jọ́ yẹn.
Nǹkan tí nǹkan tá a gbọ́, ẹni sùúrù o, ẹni sùúrù, ẹni sùúrù. Nǹkan tá a gbọ́ ni wípé, nǹkan tèmi gbọ́ ni wípé ẹ̀yin àtọkọ yín lẹ́jọ́ ń ṣe business gbígbáyàn yẹn.
Kí lẹ wí mà?
Ẹ dẹ̀ ti gbá ọkùnrin bíi tó bíi mẹ́sàn-án, torí àwọn ọkùnrin míì tún ti contact mi, wọ́n dẹ̀ ti gbá ọkùnrin bíi mẹ́sàn-án.
Máa Ẹ máa gbọ́. Sister Yínká, Sister Yínká, ibi téèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Ẹ pè wọ́n ní You Fit Fly, màá send nọ́mbà Florence sí yín wípéjọ́ tí mo ti ń wá bẹ̀ táwa méjìlá jọ wá rí, péjọ́ tí mo ti ń wá bẹ̀, ṣé mo gbé mọ́tò lọ rí? Mo máa ń parọ́ ni, màá sì wọ mọ́tò, màá sì lọ.
Ẹ but wọ́n wá ní àwọn ọkùnrin
Bó ni màá ti rí kọ́kọ́ tí wọ́n wà nù lé pé mo lálẹ́ níta? Ṣó possible ni?
Ok, but àwọn ọkùnrin míì tún ti yanjú, ẹni sùúrù.
Ṣó possible ni? Ọ̀rọ̀ ọlọ́mọdé ni wọ́n fi tàn mí báwọn ràn mí lọ́wọ́.
Ọ̀rọ̀ ọmọ báwọn
Ẹ̀yin ẹ wo picture tí wọ́n send sí Facebook, ẹ rí báwọn náà kọ pé àwọn fẹ́ help mi 5 years. Wọ́n sì kọ́ síbẹ̀ yìí pé wọ́n bù mí ti bàjẹ́.
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí?
Ìyẹn ò mọ bí tó ti rí wọn láwọn ọ̀rẹ́ mi ló wí báwọn pé wọ́n bù mí ti bàjẹ́.
Ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí? Ẹ wà nílé ọkọ kan, ẹ ní sùúrù, màmá oníranù kan lẹ́yìn. Ẹ wà nílé ọkọ kan, ẹ fẹ́ lọ ṣe IVF pẹ̀lú òbí ọkùnrin míì. Àwọn ọkùnrin kan dẹ̀ tún ti jọjú nísìn, wọ́n ní ẹ ṣe the same thing fáwọn.
Ọkùnrin wo ló sọ? Ẹnì kan dárúkọ wọn, ẹnì kan dárúkọ wọn.
Ọkùnrin wo ló ní mo ṣe the same thing fọ́hún? Tó bá jẹ́ pé lóòótọ́ bá ní wọ́n bọ́ lọ́wọ́ ìdájọ́ Ọlọ́run. Àwọn tí wọn tí wọ́n pé irọ́ ni wọ́n ń pamọ́ mi, tó jẹ́ wípé ó lọ recruit àwọn èèyàn ló ní ká máa comment. Kò sí kankan tí ó jẹ́ ọmọ láàrin wọn. Bójú ọmọ ṣe pọ́n mi yìí, ètò bá ti bímọ láàrin wọn, ojú ọmọ pọ̀ lọ́jọ́ alẹ́ tí ó ṣe wàhálà lábẹ́ lórí ọmọ ni.
Ẹ ní sùúrù, ẹ ojú ọmọ Ẹ ní sùúrù, ojú ọmọ pọ́n yín, ẹ wá fẹ́ fi ọkọ yín sílẹ̀, ẹ wá ra organize bẹ́ẹ̀ ṣe máa lọ ṣe IVF pẹ̀lú ọkọ ọlọ́kọ ní abroad.
Mo mọ̀ pé mo mọ̀ pé mo ṣe ọkọ mi, mo sì mọ̀ pé gbogbo abiyamọ yìí ni ó bú mi, ṣó ti yé yín? Bọ̀dáyọ̀ ló dẹ̀ brainwash mi, Bọ̀dáyọ̀ ló kó bá mi, Bọ̀dáyọ̀ ló kó bá mi, Bọ̀dáyọ̀ ló kó bá mi. Ìmọ̀ wípé wọ́n ń plan ẹlẹ́yà fún mi ni.
Àwọn sister tẹ wá sùúrù.
Ìmọ̀ pé wọ́n plan láti fi mí ṣẹlẹ́yà ni.
Ẹ máa gbọ́.
Wọ́n sì sọ wípé àwọn ò ṣe débi pé ọkọ mi ò lé mi lé.
Màmá, màmá, àwọn ẹni sùúrù, ẹni sùúrù.
Ń gbé tí mi bá sọ fún pé mi ò fẹ́ mọ́, àwọn fàyè mi jáde bẹ́ẹ̀.
Ẹni sùúrù, àwọn sisters tó wá wọ́n ní ẹni sùúrù, Wọ́n ní ẹ recruit àwọn sisters kan tó bá wọn sọ̀rọ̀ wípé, "Ah, ọkọ yín yóò ń ṣe tó níláárí o, ẹ àwọn làwọn force yín kẹfẹ́ o, ẹ máa fọkọ yẹn lẹ̀."
Wọ́n sì bẹ̀rẹ̀ sí pé gbogbo àwọn family ọkọ mi.
Wọ́n láwọn sisters.
Sister Yínká, ṣé ẹ mọ̀ pé ní wọ́n send àwọn voice note kan sí yín? Ẹ ní kí wọ́n send the voice note tí wọ́n ti sọ̀rọ̀. Ṣé báwọn sọ èmi ni ìmọ̀ pé wọ́n fẹ́ fi mí ṣẹlẹ́yà. Ó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ló bá rí bẹ́ẹ̀ níwájú Ọlọ́run tó dá yé àtọ̀run, kí wọ́n prove ẹ̀, kán send the voice note tí wọ́n ti sọ̀rọ̀ fún yín. Tó ti yé yín? Àwọn tá a jọ jà tí mo rojọ́ fún wọn tí Bọ̀dáyọ̀ ti lọ hard, àwọn yẹn ni wọ́n jọ ń ṣiṣẹ́ against mi. Mo sì mọ̀ pé wọ́n pé mo jẹ̀bi, ṣùgbọ́n ọkọ mi ni mo ṣẹ̀, ọkọ mi ni mo ṣẹ̀. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ayé ọkọ mi.
Ẹ má tanra yín o.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ayé ọkọ mi.
Ṣe rí, ẹ má tanra yín, ẹ má tanra yín.
Ìgbà tí Bọ̀dá lọ fi ọkọ mi tí yẹn sọ fún un wípé ẹ ló mà.
Ẹ má tanra yín. Màmá. Màmá, màmá, èmi máa pe ọkọ yín torí mo ní nọ́mbà ọkọ yín lọ́wọ́, mo máa pe ọkọ yín live. But mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Ẹ pọkọ mi. Ẹ pe ọkọ mi.
Kí ni nǹkan tó wà lérò yín?
Ẹ pe ọkọ mi.
Kí ló wà nínú èrò yín láti sọ wípé kí ló wà, kí ni èrò yín láti ní ẹ fẹ́ lọ ṣe IVF pẹ̀lú ọkùnrin míì tẹ́ wá fẹ́ fi ọkọ yín sílẹ̀?
Ma. That is the reason tọkọ mi bí mi léèrè wípé kí lòun ṣe fún mi tí mo fi fẹ́ fòun kalẹ̀. Pé kí lòun ṣe fún mi, Wùmí, kí ni mo ṣe fún ẹ? Mo sì bẹ̀ wọ́n, mo lójú ọmọ yìí náà ní wípé káwọn táwọn ọ̀rẹ́ yóò bá bú mi, wọ́n fọmọ bú mi, tẹ́lẹ̀ yóò bá bú mi, wọ́n fọmọ bú mi. Ó sì sú mi, mo fẹ́ lè para mi. Ní ìsìn ẹ̀yẹ wà, wọ́n messages tí wọ́n send sí Facebook tí mo send sí yín, lẹ́yìn náà bá wò dáadáa, wọ́n bú mi bẹ́ẹ̀. Wọ́n nílé ọmọ mi ti bàjẹ́. Ìmọ̀ bí tán gbé mi lọ tán ti ní pé ilé ọmọ mi bàjẹ́. Wọ́n náà wí fáwọn pé ilé ọmọ mi ń yọ̀ dín, pé ó pé dín jáde lójú ara mi.
Ṣé ọkọ yín ni Káyọ̀dé?
Ọkọ mi kọ́ ni Káyọ̀dé, ẹ̀gbọ́n ọkọ mi ni Káyọ̀dé.
Ṣọkọ yín ni Dámiláre?
Dámiláre lọkọ mi.
Ok. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kí ló wá dé tẹ́ fi wá don threaten wọn? Wọ́n ní ẹ sọ pé ẹ ti ní àdírẹ́sì ìyàwó àwọn àtàwọn ọmọ wọn lọ́wọ́, wípé ẹ máa fojú wọn rí.
Sister Yínká, Sister Yínká, ẹ bi wọ́n léèrè pé kí wọ́n send ẹ̀ sí yín. Ní àwọn ni wọ́n máa ń send pípíṣọ̀ ìyàwó wọn sí mi. Èmi ò dẹ̀ kí tí n bá ti wò ó, àwọn náà wọ́n padà delete ẹ̀. Tó ti yé yín? Mi ò mọ́lé wọn, mi ò mọ̀nà wọn. Ìgbà tí wọ́n sọ fún mi wípé kí n wá lọ bá ọ̀rẹ́ àwọn kan nìbàdàn, kí n lọ mọ̀ sùn sí pé kò níyàwó lé, mo ní ẹ síbẹ̀ ní family ẹlẹ́ẹ̀fẹ́ káwọn family yóò sì mọ nǹkan kan. Mo ní mi ò lè ṣe, mo ní mi ì lè ṣe, mi ò mẹ́ni kankan mọ̀ wọ́n bá ṣe wáyé lẹ́yìn ẹni tó máa ń fi send ẹrù sí mi.
Decline, ẹ má pè mí. Ṣé ẹ ní tìjú ni?
Àti mi àbí tí wọ́n jọ ń gbénú ilé.
Mo ń gbọ́ yín o.
Mo ti gbọ́.
Ṣé ẹ fẹ́ kí n pe ọkọ yín?
Eléyìí tó bá ti wù yín, ẹ ṣe.
Torí reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé àwọn ń sìn wọ́n ní ìdí táwọn tún sì máa fi gbé ọ̀rọ̀ yìí káàkiri ni pé ẹ̀ ń threaten àwọn family àwọn.
Ṣé ẹ rí i? Torí pé wọ́n fẹ́ fi mí ṣẹlẹ́yà ni. Gbogbo bí tó bá fi mí ṣẹlẹ́yà dé, Ọlọ́run lágbára jù bẹ́ẹ̀ lọ. Wọ́n mọ̀ pé mi ò léèyàn tó lè gbìjà mi ni wọ́n fi ṣe nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n ti di kúpù lé mi lórí. Nígbà tá lèmi àtọkọ mi ń tẹ́tí àwọn, mo ti wà ń bi iṣẹ́ o. Lóyìn tí báyìí o, èmi nìkan mo wà ní ilé o. Níbo mo ti block wọn, níbo mo ti wá ń tẹ́tí wọn. Ìgbà tó ń pè mí tó ń ṣe pé oríṣiríṣi, mo dẹ̀ ń bẹ̀ wọ́n náà ni, mo ń bẹ̀ wọ́n náà ni, mo ń bẹ̀ wọ́n náà ni. Ìgbà tí mo rí pé wọ́n ń ṣépè, mo ti block wọn Facebook, mo block wọn ní WhatsApp. Níbo wá ni mo ti ń bú wọn? Níbo ni mo ti ń bú wọn?
Ẹ bọ̀
Níbo ni mo ti sọ fún wọn pé mo fẹ́ lọ báyàwó wọn? Agbára wo ni mo ní?
Ẹni sùúrù, irú ẹ̀dá wo gan lẹ́yìn?
Tó bá yẹ pé ní tó lágbára tó dẹ̀ ní nǹkan tó lè ṣe ni, látijọ́ yìí tí wọ́n ti gbé píṣọ̀ mi sí Facebook, màá ti rólùgbìjà.
Ẹ̀bọ̀ irú ẹ̀dá wo màmá màmá
Wọ́n mọ̀ pé lágbára ìlẹ́nì kankan tó lè gbìyà mí náà fi ń ṣe nǹkan tó ń ṣe yẹn.
Màmá, màmá, irú ẹ̀dá wo lẹ́yìn nígbà tẹ́ fi ọkọ lẹ̀ sí Nàìjíríà, tí ọkùnrin ọlọ́kùnrin míì rán yín láti, ó wà, ọkùnrin yẹn wà l'Amẹ́ríkà, ó dẹ̀ rán yín láti Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́ ọkọ yín, ẹ purọ́ fọ́kọ yín pé ẹ̀ ń lọ fún Rotary meeting, wọ́n gba passport fún yín.
Kọ́ mọ́ bínú, ojú ọmọ ló pọ́n mi.
Ẹ lọ sí ẹ lọ sí Ghana.
Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ojú ọmọ ló pọ́n mi.
Ojú ọmọ irú wo lẹ ń sọ? Ṣé ẹ fẹ́ lọ bímọ pẹ̀lẹ́ lòmíì tẹ wà nílé ọkọ, ẹ fẹ́ lọ Ṣé fẹ́ lọ bímọ àlè ni?
Ojú ọmọ ló pọ́n mi. Kí lẹ sọ?
Ìgbà tẹ lójú ọmọ ló pọn yín, tẹ bá bímọ fẹ́ni tó wà l'Amẹ́ríkà, ṣe máa gbé wá fọ́kọ yín ni?
Mà, ṣé ẹ mọ nǹkan tí wọ́n sọ fún mi? Mi ò bí máa lè. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mi ò bí máa lè. Wọ́n sọ fún mi wípé àwọn fẹ́ ṣe kí n wá sí Canada ni wọ́n sọ. Ṣé tó bá ṣáìdì ẹ̀ fún mi ní ọ̀hún, ṣé màá gbọ́ wọn wálé ni? Àǹtí, mi ò ní gbọ́ wọn wálé.
So ẹ máa wá ẹ máa fi ọkọ yín lẹ̀, ẹ máa wá fi ọkọ.
Mi ò ní gbọ́ wọn wálé. Má ti Mo ti ń wò pé ọkọ mi ni mo sọ fún yín pé ọkọ mi ni mo fẹ́ ṣẹ̀. Ọkọ mi ni mo ṣẹ̀, nítorí pé ní ìsìn èmi àti wọn ò já o. Fisafì tí wọ́n fún mi lówó rẹ̀ mú lọ sán o, àjà o. Kí ló fà á tó fi di pé wọ́n fún mi ní 12 hours pé kí n sọ fọ́kọ mi pé mi ò fẹ́ mọ́? Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ ní èmi àti wọn ò já, kì í ṣe pé àjà, kì í ṣe pé àbúra wa. Kí ni mo ṣe fún wọn? Ṣe nítorí pé wọ́n ti plan láti fi mí ṣẹlẹ́yà ni. Mo dẹ̀ mọ̀ pé mi ni mo fà á, mo mọ̀ pé mi ni mo fà á. Mo sì tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run, mo sì tọrọ dáríjì lọ́wọ́ ọkọ mi.
Ńbo lọkọ yín wà báyìí? Níbo lọ torí ọkọ yín sì wọ́n ní wọ́n ní àtẹ̀yìn àtọkọ yín lẹ́jọ́ ń ṣe business yẹn, torí ẹ̀ mo ṣe fẹ́ bọ́kọ yín sọ̀rọ̀.
Ọkọ mi ti dáríjì mí. Ṣé ẹ rí, ṣé ẹ rí ibi tẹ́yìn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Ẹni tó bá lè mi àtọkọ mi, tó bá yẹ pé mi àtọkọ mi làjọ ń ṣe business yẹn, ìwọ̀nba tó kù sílẹ̀ ọ̀la òfin mọ́kọ́lọ́rọ̀ pa wá ká mọ́ jìṣàyè mọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀, gbogbo àwọn tó kóra wọn jọ pọ̀ tá bá bí gba ọmọ wọn ò ní jèrè ọ̀kankan, torí pé mo mọ̀ wípé wọ́n dín kùpù lé mi lórí ni. Mo mọ̀ pé wọ́n dín kùpù lé mi lórí ni.
Ẹ ní sùúrù. Níbo lọkọ yín? Ọkọ yín, ṣọkọ yín wà nílé lẹ́gbẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ yẹn?
Mo ti wà níbi iṣẹ́. Èní yìí ni mo dógùn mọ́ṣọ́. Èní yìí ni mo dógùn mọ́ṣọ́.
Níbo wá lọkọ yín wà? Níbo lọkọ yín wà?
Èkó lọkọ mi wà.
Ok, ẹ mo fẹ́ kẹ́ sọ fún gbogbo èèyàn lágbàáyé sí pé kò sí nǹkan kan tó máa ṣe ọmọ Mr. Ayọ̀ o, pé ẹ threaten wọn o, pé wọ́n save, kò sí nǹkan kan tó máa ṣe wọ́n.
Látọwọ́ tèmi, Ajíbóyè Ọláwùmí Táíwò, kò sí àti mo lè fọwọ́ sọ̀yà torí pé ọkọ mi ò ń ṣẹni tó lápọn, kò ń ṣẹni tó níjàgbọ̀n.
Bọ̀ báwo lẹ ṣe wá mọ̀ pé ẹni sùúrù, mo fẹ́ fẹjọ́, ẹni sùúrù o.
Kò sí nǹkan kan. Kí lẹ sọ?
Mo find it difficult láti believe pé ọkọ yín ò lọ́wọ́ sínú ẹ̀. Ẹ mọ reason? Torí ohun tẹ́ ẹ ṣe yìí, torí nǹkan tẹ́ ẹ ṣe yìí, kò easy kí ọkùnrin forgive.
Kí ni reason?
Àfọkùnrin tó bá yẹ pé kò dákẹ́.
Ó lé mi, ọkọ mi lé mi pé kí n máa lọ.
Ẹni sùúrù o, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, màmá.
Ìgbà tí bàbá ọkọ mi sì dé, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Nígbà tí ọjọ́ yẹn gangan wọ́n pè mí pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ní Facebook, mo kàn pariwo ní ìmọ̀ àrípò tí mo pa ìsìnmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi bọ̀. Ìgbà tó yá, mo rí pé àwọn èèyàn pọ̀ lórí mi, mo sì jẹ́wọ́ ní tó ṣẹlẹ̀. Bàbá ọkọ mi sì dé, gbogbo àwọn èèyàn dé, mo tún jẹ́wọ́ pẹ̀lú bí mi ò ṣe wà òkè mọ́, tí mi wà alright mọ́. Wọ́n ṣáà ní kí n calm down, wọ́n ṣàfihàn ọkọ̀ tọ́jú mi náà wípé ìyẹn ní kí n má pàrọ̀ òun sí òun, kí n má para mi sóhun lọ́rùn, kí n má bòun lórúkọ jẹ́. Nígbà tí mò ń ṣe ìrarùn, òun ò sí níbẹ̀.
Màmá, ẹ ní sùúrù.
Ìyàwó òun dẹ̀ kú ni kí nǹkan má ṣe mí, kán má ní òun lòun fi mí tó dájọ́, kán má sòun lórúkọ burúkú.
Màmá, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí Màmá, ẹ ní sùúrù. Màmá, ẹ ní sùúrù. Màmá, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. My own take in this ni wípé tí ọkọ ń bá bọ́kọ yín sọ̀rọ̀, kò easy fún ọkùnrin láti gba ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ yẹn, honestly, àfọkùnrin tó bá kọ̀ fẹ́ wòye pé tó bá dọjọ́ alẹ́, ọmọ ibi tó máa tì yín sí.
Wọ́n ń bẹ̀ Sister Yínká, ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ ọ̀sẹ̀ kan, ó mà ti pé 5 weeks báyìí.
Ọ̀ kó jẹ́ ọ̀ kó jẹ́ Kó jẹ́ wípé ẹjọ́ mọ̀ sí ni, bóyá ẹ̀yin àtọkọ yín jọ ń ṣe business, torí wọ́n ní wọ́n ní ẹrù tí wọ́n ń send pé ẹ̀yin àtọkọ yín jọ máa lọ ń gbà ni.
Sister Yínká, Sister Yínká, Sister Yínká. Ọkọ mi mọ̀, tẹ́ ẹ bá rí bí mo ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti bí mo ṣe rí ní ìsìn, ẹ mọ̀ pé nǹkan ṣe mí kẹ́mi mi bọ́ ló kù. Ẹ mọ̀ wípé nǹkan ṣe mí kí ẹ̀mí mi bọ́ ló kù. Ṣé mo ṣe yìí ló pé 5 weeks mi ọlọ́dẹ tí mo lò lọ́, mi ò sọ ní ayọ̀, mi ò sọ ní ayọ̀ tó ń gbàdá ìbọn níbẹ̀. Nǹkan tí wọ́n ń sọ fún ni wípé pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí kò bá dárí sí mi, nǹkan mi lè ṣẹlẹ̀ sí mi. Tí nǹkan mi bá lè ṣẹlẹ̀ sí mi, sọ́mọ̀ pé orúkọ tòun náà bàjẹ́, nítorí pé ex wife wọn kú ni.
Ẹ jẹ́ kí n pe ọkọ yín, màá pè yín padà. Ẹ calm down, màá pè yín padà. Màá dẹ̀ fáwọn èèyàn láàyè láti advice wọn, but èmi ò, my take, mi ò fìpò easy kọkùnrin gbàgbé ń pa irú nǹkan báyẹn tó wà nílé ọkọ, tí ọkùnrin míì dẹ̀ gba visa. So tó bá jẹ́ pé visa yẹn possible, Wàá gbẹ̀yìn lọ, wàá fi ọkùnrin yẹn sílẹ̀. Hello, ẹ mà ká, ẹ kúrò lẹ́sà o, ṣàlàáfíà lẹ wà sá o?
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o, bàbá mi. May God bless you. Èèyàn kan ló fẹ̀sùn kan ẹ̀yin àtìyàwó yín. Ohun yín tẹ̀dẹ̀ bẹ́ẹ̀dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò rò pé ẹ jẹ́rú èèyàn bẹ́ẹ̀ yẹn lójú mi, àmọ́ ọ̀rọ̀ yín náà ló máa sọ. Ó ní ẹ̀yin àtìyàwó yín lẹ́jọ́ ń ṣe 419 lórí Facebook. In fact, ó gba visa, ó gba passport fún ìyàwó yín pé láti mú lọ sí Ghana. Ìyàwó yín dẹ̀ lẹ ti gbẹ̀bẹ̀ òun padà. Èmi wá ní kọ́kọ́ yín tó lè gbẹ̀bẹ̀ yín, ó mì pé bóyá ọkọ yín mọ̀ nínú business tẹ́ ń ṣe ni, torí wọ́n ní ìgbà tí ọmọkùnrin yẹn send kinní yẹn pé ẹjọ́ máa lọ ń gba ẹrù yẹn ni.
Ẹ kalẹ́ mà.
Ẹ kálẹ́, bàbá mi. God bless you, sir.
Ẹ wá, iṣu ẹni ló ń tọwọ́ ẹni depo. Because ilé tí mo ti wá, ó jẹ́ ilé tó yẹ pé tí n bá sọ fún yín, wọ́n á sọ pé a ní police case, talk less of a ní court case pẹ̀lú èèyàn rí. So we are so calm, and ìdílé tó yẹ pé ìdílé ọlọ́ba tó wọn gbọ́dọ̀ gbọ́ pé mo tẹ̀ wúlò wà bẹ́ẹ̀. I don't know anything about it. And because I've reported this case to a lawyer, wọ́n máa tó kàn sọ̀rọ̀ ọ̀la pé tó lé pé kò sí ní Nàìjíríà. Because you go ahead, wọ́n kàn ń pè mí, wọ́n sọ pé wọ́n rí picture mi pé èèyàn kan sọ pé I'm a 419 with my wife. Mo wà very disappointed on that issue. Mo pé okay, mo tètè lọ gbé lọ́ọ̀yà. Last Thursday ni mo lè consult ẹ̀, so wọ́n yìí ṣe find this morning. Lẹ́nu tí ọ̀rọ̀ tí ìyàwó mi tó sọ, well, ṣé bí obìnrin, well, mi ò mọ bí mo ṣe máa sọ.
Ẹ sà.
Women are dangerous. Mo believe pé if tó bá sọ pé "I like you, I love you," does it mean that maybe you take me for granted? You are a woman. Ṣé ẹ máa dágbére fọ́kọ yín tí ìṣọ́kọ yín fẹ́ máa ṣọ́ yín kiri pé ẹ̀ ń lọ bí báyìí? Mo fẹ́ máa wá ibẹ̀ yẹn, mo gbọ́dọ̀ mọ ibi tẹ́ ń lọ, mo gbọ́dọ̀ mọ nǹkan tẹ́ ń ṣe. Òun mo sọ pé mo wà disappointed on ọ̀rọ̀ tẹ́ sọ pé bí a pé ọkọ ẹ mọ ẹ wo ṣe rí.
Bọ̀ báwo lẹ ṣe wá feel nígbà tẹ wá mọ̀ wípé ìyàwó yín actually ọkùnrin ló fẹ́ lọ bá ní, ọkùnrin ló send ẹ̀ lọ sí Ghana, ó dẹ̀ ń plan láti travel? Báwo lẹ ṣe wá feel?
Ṣẹ́rí, I'm a kind of person, I'm a spiritual person. Ṣẹ́rí gbogbo issue yìí, òun wọn máa sọ tó bá sọ délẹ̀. Ọ̀pọ̀ Ọlọ́run fi wọ́n mi sọ fún, but ó dàbí ìgbà tó yẹ pé ṣe ni bí a mò ń exaggerate. Bí ìgbà tó yẹ pé bí a ẹni yìí nǹkan tí ò rí òun ló kọ̀ fẹ́ máa sọ. Mo sọ, mo ní mo ń rí àwọn èrè kan wàá ní ah láíláí àti má pamọ́ wọn, ah ṣé mo fẹ́ lóun kúrò lé ni? Ṣé mi fẹ́ fẹ́ wọn mọ́ ni? Ṣé mi fẹ́ ṣe? Ah, mo ní tọ́lọ̀ fi wọ̀n mí. Mo lọ́lọ́run mi ò kí ń parọ́ o. Mo tún sọ, mo ní I had a message from someone. Ó ní ìyàwó ẹ̀ máa ṣẹ̀ ẹ́, ó ní ṣùgbọ́n máa dáríjì, ó lẹ́sẹ̀ ẹ̀ ní agbára, ó ló máa ṣẹ̀ ẹ́ o, ó ló máa ṣẹ̀ ẹ́, ó nítorí pé ìwọ ló máa tún ayé ẹ̀ ṣe, ó ní wọn dáríjì. Mo sọ ọ̀rọ̀ ẹ̀ fún, but ó ní àgbò lẹ́yìn tí máa ń gbọ́ gbogbo message tí níbo lẹ́ ti máa ń gbọ́. Màmá tí bá dáríjì, ó ní ohun tí mo ti gbọ́, ó ní ohun tí mo rí tọ́lọ̀ nǹkan fi wọ̀nyí mi. I'm a spiritual someone. You understand?
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé bí apẹ́ṣẹ̀ tó ṣẹ̀, wàláì, gbogbo tó pé àwọn family mi, wọ́n mọ̀ mí pé tí bá make decision mi, nobody can stop me. But ó ní ohun tí mo rí, ó ní ohun tí mo gbọ́. Mi ò dẹ̀ fẹ́ kọ̀ wọ́n lọ́rùn. Ó ní ohun tí mo rí. Oṣù nǹkan kan máa ṣẹlẹ̀ sẹ́lòmíì tẹ́ pé Ọlọ́run wò pé ìwọ ló máa yọ ẹni kúrò nínú oko ẹrú tó wà, ṣùgbọ́n torí pé àìfarabalẹ̀, àìnísùúrù ẹ̀, òun ló kó sí gbogbo pé mo fẹ́ lọ ṣe IVF. Ó ní mi ò pé bí mi ò serious pẹ̀lú òun. Mo ní kàn tó dàtí kọ́ lọ́run àti kọ́ lọ́run ní gbogbo nǹkan.
Ẹ serious pẹ̀lú Ok, tó bá wá lọ ṣe IVF pẹ̀lú ọkùnrin míì, bóyá kinní yẹn wà successful, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Màmá, ìpínyà ti wà nìyẹn, ìpínyà ó ti wà, ó ti wà nìyẹn. Tó bá lọ, Ṣé mo fẹ́ sọ pé mo fẹ́ gbà padà sílẹ̀ ni? It's not possible. Nǹkan tó dé ní màmá, kì í ṣe pé bí náà mo ní agbájá bẹ́ẹ̀ yẹn. If not because of my late wife, that you understand, I'm not the kind of person tó pé I womanize or maybe I run after woman up and down.
Mo wá fẹ́ torí gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run tẹ́ ẹ jẹ́, mo fẹ́ kẹ́ ẹ sọ ní gbogbo ayé, because ẹni tó wá rojọ́ fún mi, ó ní ẹjọ́ mọ̀ pé ó ní kódà gan ẹ sọ pé ìyàwó yín ti fowó òun jẹ àròsọ.
No, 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 no,
Ó ní ẹ sọ bẹ́ẹ̀, ó lẹ̀ dẹ̀ ń threaten pé wọ́n máa ẹ máa lọ ṣe àwọn ọmọ òun àti ìyàwó òun léṣe. Mo fẹ́ kẹ́ ẹ sọ ní gbogbo ojú ayé pé iwájú Ọlọ́run àti èèyàn, mi ò mọ nǹkan kan nípa ẹ̀ o.
Màmá, Ṣẹ́rí Gbogbo nǹkan tó sọ yẹn, gbogbo message tó send sí mi, ó wà lórí fóònù mi. Èmi tí mi bẹ jà tó kò sí èbú tí òbú mi tó sọ pé apọ̀tí 419, tó sọ pé kínní ẹ̀hún mi ò níṣẹ́ lọ́wọ́. Ṣé wọ́n ló ń bá mi gbé? Wọ́n ló bá mi kọ́lé? Ṣé wọ́n ló bá mi ṣe? Ó ní mi ò níṣẹ́, pé ìyàwó mi ló ń bọ́ mi.
Bàbá ẹ, mo wá fẹ́ kẹ́ ẹ sọ ní gbàgede ń sì pé Ọlọ́run rí yín o.
Ẹni pé kó ìyàwó mi yẹn kó pín àkáǹtì ẹ̀, pé tó bá ti rí pé ìyàwó mi transfer owó tí àkáǹtì mi rí, àbó sọ fún mi pé òun fún mi ní cash rí, I do everything on my hand to her. Kò ever fún mi ₦1 rí. Ìjọ tó sọ pé òun kan lọ sígbà tó fi parọ́, mo sọ náà tẹ́lẹ̀ ọ̀rọ̀ tí mo sìn. Ẹni mo tún kọ́ fún pé kó gbà fún ọ mọ́tò. Ẹni mo tún kówó gbà fún ọ mọ́tò. Tẹ́lẹ̀ ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí ń sọ, tí n bá fi Ọlọ́run, tí n bá fi sọ̀rọ̀ fún, ah, màmá, ẹni òun iṣẹ́ kí n tó pè nà, kí n tó sọ̀rọ̀, ó máa ń pẹ́. Irọ́ tí nǹkan tí mi ò ṣe tó ń parọ́ ẹ̀ mọ́ mi, tí n bá bí Ọlọ́run lé lórí, ilé ayé ò dúró júmọ́. Ní tí mi ò ṣe tó ń parọ́ ẹ̀ mọ́ mi, òun tó ń gbé fọ́tò mi tó ń pè sórí afẹ́fẹ́ káàkiri, tóun èèyàn ń pè mí pé òun rí nǹkan báyìí báyìí báyìí, tí mi ò sọ̀rọ̀, tí mi ò ṣe nǹkan kan, tó dẹ̀ ń sọ pé mò ń threaten life òun. Màmá, ayé ò rójútu mọ́ láti òní lọ. Ní tí mi ò ṣe tó ń sọ pé mo ṣe pẹ̀lú àmì òróró. Ah ah, tẹ́lẹ̀ Ọlọ́run á fi àjẹ́ o. Ọlọ́run á fi àjẹ́ pé ó fi ìpani lórúkọ jẹ́ ni, because lọ́ọ̀yà tí mo pè ó sọ fún, ah, ó ní tó wáyé pé Nàìjíríà ló wà, ah, ó ní ọwọ́ kan lẹ́kún àìsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Bàbá, pẹ̀lú àmì òróró yẹn, mo gbà bẹ́tẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀ melt heart mi, but mo fẹ́ kẹ́ ẹ sọ ní gbàgede pé Ọlọ́run, tó bá jẹ́ pé mo mọ̀ nípa ẹ̀, báyìí ni kò ṣe rí, ṣùgbọ́n tí mi bá mọ̀ nípa ẹ̀, báyìí ni kò ṣe rí fún mi.
Tí bá mọ̀ nípa ẹ̀ pé mo tẹ́tí láti ẹ̀ pé bí ọmọ àbíyàwó, Ọlọ́run fi àjẹ́ mi kan. Tí bá mọ̀ nípa ẹ̀, Ọlọ́run àwọn àtìdílẹ̀ láti rántí ní Ọlọ́run kò pa wọn pátápátá.
kò ṣe pé bóyá No, kò ṣe pé bóyá ẹ threaten life
Tí bá mọ̀ nípa ẹ̀, tí bá pé mo threaten life ẹ̀, àbí mo threaten àwọn ọmọ ẹ̀, àbí mo ní mo fẹ́ pa.
Ìyẹn kọ́ sà, ipe tẹ bá mọ̀ nípa ìwà tí ìyàwó yín wù, tó ló lẹ́jọ́ wùwà yẹn fóun ni, pé tẹ bá mọ̀ nípa ìwà gàbàgebè tí ìyàwó yín wù.
Àbí mo fẹ́ pa. Tó bá jẹ́ pé ìwà tí ìyàwó mi wù, mo mọ̀ nípa, àbí àjọ pètòpèrò, mo mọ̀ nípa ẹ̀, kọ́lọ́n kó fi àjẹ mi, kó fi àjẹ wọn. Wọ́n tí bá mọ̀ nípa ẹ̀, Ọlọ́run kó pa òun àti ilé ẹ̀rùn kọ́ òun pátápátá.
Ó ti tán, bàbá.
Lónìí mo fọwọ́ gbá orí, mo fọwọ́ gbá orí ìṣẹ̀dá mi, mo fọwọ́ gbá.
Ọlọ́run Ọlọ́run Ẹ ti sọ ní gbàgede ń sìn pé kò sí nǹkan kan tó máa ṣe family wọn, wọn láwọn ò mọ nǹkan kan pa ẹ̀.
Ọlọ́run máa pa.
Ọlọ́run ò ní fìyà jẹ yín gbé lágbára Ọlọ́run. Ẹ tiẹ̀ tún jẹ́ èèyàn Ọlọ́run, Ọlọ́run aṣagbára dọ̀tun lágbára Ọlọ́run. Ilé yín ò ní túká. Wọn kúkú tí ìdóyàwó yín, ìyàwó yín ò dẹ̀ tí ì lọ, ìyàwó yín sì ni. So irú nǹkan báyẹn, ẹ kọ́ tún bá wọn sọ̀rọ̀. Ṣẹ́rí tí ojú ọmọ bá ń pọ́n obìnrin, tí ojú ọmọ bá ń pọ́n obìnrin nígbà míì, obìnrin lè ṣìṣe tójú ọmọ bá ń pọ́n, even ọkùnrin gan nígbà míì, but Ọlọ́run kó ṣàánú, kọ́lọ́run kó tù yín nínú.
No, iṣu iṣu ẹni ló tọ́ ẹni pẹ́ kó because mo ń lọ jẹ́jẹ́ mi ni.
Ẹ ra ṣà, ẹ ṣé gan o. Mo máa fún àwọn èèyàn láyè láti pè bí nǹkan tí mo fẹ́ sọ ni wípé ẹ̀yin ọkùnrin, ó jórí Facebook lẹ ti rí obìnrin o, kò jórí Facebook, obìnrin tí ó bá ní problem, àbí obìnrin tó bá jẹ́ torí ọkùnrin sọ oríṣiríṣiríṣiríṣi fún mi o, obìnrin tó bá jẹ́ single parent tí ò lọ́kọ ńlé, tó dẹ̀ wá ké gbàjarè bẹ́ẹ̀ pé kó máa ṣàánú òun, òun fún lówó, lẹ́ẹ̀kínní ó bí ẹ́, lẹ́ẹ̀kejì ó bí ẹ́, lẹ́ẹ̀kẹta ó bí ẹ́, òun fún. What kind of impression are you creating? Ìwọ fúnra rẹ ló ń fi orí ara ẹ, ó fi ń wọṣọ fúnra ara ẹ, ó ń fi owó orí ara ẹ, ó fi ń wọṣọ. Kí ló ń fún obìnrin tí ò lọ́kọ lé, tó dẹ̀ lọ́mọ? Kí ló dúró láti máa ṣe bùkátà ẹ̀ fún, tó dẹ̀ mọ̀ wípé ò fẹ́ obìnrin tó jẹ́ wípé yóò ní nǹkan kan nínú, ò ní interest nínú ẹ̀, tó bá ti ń get too close, tó ti ń fún lówó, Á máa rò bẹ́ni wípé o ní interest nínú òun ni. Tó o bá tètè sọ̀rọ̀, obìnrin yẹn á sọ pé ó sì ń rìn ẹ ni. Tó bá dúró dúró tó sọ̀rọ̀, á lọ lo míìsì fún ẹ.
Ẹ káàsán o.
Ẹ káàsán mà.
Láti Canada. Gbogbo bó ṣe ń lọ ni mò ń follow. Ṣé ẹ rí gangan àwọn ló ní fault tó ti yé yín.
Àwọn ta ló ní fault?
Obìnrin tó tójú ọmọ ń pọ́n, obìnrin tójú ọmọ ń pọ́n, tó yẹ yín nísìn, kò sí ibi tí ò ti lè wá ọmọ.
Bẹ́ẹ̀ni.
Èèyàn wà ní Nàìjíríà, ẹ̀yin wà l'Amẹ́ríkà. Ẹ wọ́n sọ wípé kóbìnrin yẹn kó má lọ fẹ́ ọkùnrin ní Nàìjíríà, kó má fẹ́ ọkùnrin. Ẹni tó jọ ọmọ bá ń pọ́n, anyway ló lè máa gbé ìdí ẹ̀ sí náà.
No.
Ok.
Ó ti wà ní, ó wà ní ọkọ o, ó wà ní ọkọ o.
Ẹ ń bá obìnrin yìí sọ̀rọ̀, ẹ sọ fún láti day one wípé ẹ nífẹ̀ẹ́, wípé ẹ like ẹ̀, tó ti yé yín nísìn.
Ẹ gbọ́.
Obìnrin dẹ̀ wà ní Nàìjíríà, ó dẹ̀ ń wá ọmọ. Tó bá nífẹ̀ẹ́ obìnrin, wàá sọ fún láti day one wípé àmúdẹ̀ nífẹ̀ẹ́ o, mo fẹ́ kí mi àti ká máa ṣe báyìí báyìí. Obìnrin tún sọ fún yín wípé bọ̀dá lágbájá, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ mi, ẹ̀ẹ́dẹ̀ láwùn.
Ẹ wá fẹ́ mi.
Ẹ wá blame ẹ̀ nítorí pé ó ti wá lọ fẹ́ ọkùnrin kan nísìn. Má tó wà l'Amẹ́ríkà yẹn ló wrong, kí má sọ̀rọ̀ jù. Àwọn ló wrong o.
Ẹ ṣeun.
Àwọn ló wrong. Obìnrin yẹn ò wrong àti.
Mo sọ fún máa yẹn, ó lóun máa padà gbé wá sí. Mo ní wọ́n máa fi yín pa lórí social media. Mo nítorí pé obìnrin yóò jẹ̀bi yín. Obìnrin yóò fa ara ẹ̀ wípé kẹ́ ẹ fẹ́ òun, ẹ̀ fẹ́. Ó wá mo lẹ́yìn gan lẹ burú, ẹ̀yin gan lálágbèrè, ẹ̀yin gan lẹ fẹ́ ba ayé ẹ̀ jẹ́. Ìgbà tó single tó ní kẹ́ ẹ fẹ́ òun, ẹ̀ fẹ́. Ó wá wà nílé ọkọ tán, ẹ ṣẹ̀ṣẹ̀ tún wá ń nawọ́ ìfẹ́ sí ẹ, tún ní kó fọ, ẹ tún wá rán lọ sí Ghana lábẹ́ ọkọ ẹ̀. Níbo náà ti ń ṣerú ẹ̀? Ta ló fẹ́ bá yín dá sí? Ẹ̀yin lẹ jẹ̀bi. Hello.
Hello, àǹtí nǹkan ẹ̀ka lẹ.
Ẹ kalẹ́.
Ṣẹ́rí, number one, woman tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn ti sọ the main.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí nǹkan, má bínú sí mi, má sọ̀rọ̀ díẹ̀ lálẹ́ yìí. Because position tí woman yẹn wà, mo ti wà nínú position yẹn rí, mo bímọ mọ́ kú mi dẹ̀ rí bímọ. Ṣé ń gbọ́ mi? Ẹni tó bá ń wá ọmọ, kò sí nǹkan tí ò lè ṣe. Èmi kúrò nílé ọkọ nígbà tó sún mi, tó lọ́kọ mi tèmi yóò bímọ rí, èmi náà bímọ rí. Ó dẹ̀ ń kóbìnrin mu láti kó kúrò nílé ọkọ. Ọ̀rọ̀ pé mo kúrò nílé ọkọ yẹn ló sọ mí dèrò lóyìnbó. Nígbà tí mo tún dé lóyìnbó, ẹni tí tún fẹ́ yẹn mi ì lóyún fún. Wọ́n tún gbé mi kúrò nílùú London, mo wá sí ìlú Dublin. Mi ò rí oyún yìí ní. Nígbà tó yẹ lómi tún ó lóyún fónítọ̀hún. Ẹ jọ, èmi tí mo mọ̀ pé ọdún mélòó ni mo ti ń wá ọmọ, mo wá réyàn kan tó rìn súnmọ́ mi. Àti ká mo lóyún, mo bẹ́ẹ̀ mi yẹn sùn because mo wá kọ̀ try, mo try bí bàbá yẹn ṣe sọ pé àwọn gbóhùn Olúwa, mo gbọ́ àwọn ohun kan, mo wá lókè, mo dẹ̀ try tó tọ́. Ọlọ́run dẹ̀ fún mi ní oyún yẹn ní torí pé obìnrin mi lóyún fóun, mo bínú. Àti ká mo ní oyún yẹn. Ọ̀rọ̀ ọkọ ni mo wá fẹ́ sọ yìí. Ọkọ mi sọ fún everybody pé òun mọ̀ pé òun lòún ṣàṣe má ṣe fi ṣe lórí fẹ́ lòun. Àti ká ó fẹ́ mi padà. Hello?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́.
Ó fẹ́ mi pẹ̀lú oyún yẹn. Kódà nígbà tí mo máa ṣe ìkómọ, fún mi £5,000 cash kí n fi ṣe ìkómọ nílùú yìí. Ó lóun ò ní fi mí lẹ̀ fún anybody. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní gbé rumour tó ń ṣe gbogbo ẹ̀ tí gbogbo àwọn èèyàn ń bú àwọn ọ̀rẹ́ mi, everybody wá dìtẹ̀ mi, wọ́n wá lọ́ọ́ pè lẹ́yìn. Ìyẹn mo ṣe fẹ́ sọ pé mo bá ìsórí lóde ìyá yìí ká. Wọ́n pe ọkọ mi lẹ́yìn, kò sí kan tó sọ fọkọ mi tán. Ọkọ mi á mi kanlẹ̀, á tún pè mí, á ní nǹkan táwọn ọ̀rẹ́ ẹ̀ sọ. Wọ́n sì sínú. Nígbà tó yá, wọn ráyè get through sí màmá ẹ̀. Ìgbà tí mo wá tún wá lóyún ti tiẹ̀ tó kọ̀ tí ò ní sí anybody, ìgbà yẹn nìyí ẹ̀ ní pé kí n fò kí n nìṣó àti yín ká. Ìyá ẹ̀ ní gbogbo lọ́ ti ń ṣe irú ẹ̀. Olóṣì òun ṣe fẹ́ nípa àwọn òun tí èmi tún wá lóyún. Àti ká ń ṣẹlẹ̀, Ọlọ́run fún yàn lọ́pọ̀ èlò.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìtẹ́mi fẹ́ sọ nísìnyí ni wípé ẹ̀yin ọkùnrin, ìtẹ́ ẹ̀ bá ní jẹ́, má fi run mú. Tó bá ń ṣàánú obìnrin, tó bá kọnu sí gan nínú ọkọ ẹ̀, ó ti believe pé ó fẹ́ fẹ́ òun. Tó bá dẹ̀ yá, á lo means fún ẹ. Tó bá rí pé aláàánú ló jẹ́ sóhun, tóun bá dẹ̀ fẹ́, inú ọkàn òun máa balẹ̀. Ó dẹ̀ kẹnu sóhun, á wá tí ẹ kàn. Èmi gan lè ṣe é. O ò kẹnu sí mi, ò ń ṣàánú mi, mo rí ìrọ̀rùn nínú ẹ, ó wá ní ò kẹnu sí mi, máa wá tí ẹ kàn, máa pélé fún ẹ.
Hello. Hello ma.
Hello.
Hello ma.
Hello.
Ẹ kú ètò ma. Ṣé rí ètò tí tẹ́ ń ṣe lálẹ́ yìí, ó wà very very, mo tiẹ̀ learn nǹkan from me, but máa yẹn ló jẹ̀bi because
Number one, ojú ń pọ́n woman yẹn, ọmọdé ni. Ẹ dẹ̀ sọ pé ẹni yìí ti wà nílé ọkọ. I'm sorry ma, ọkọ ti bímọ. Woman yẹn máa wò ó pé máa yí òun ti léso láyé, bẹ́ẹ̀ni náà ṣe máa ní èso tèmi náà, òun ni mo máa sábà yìí. So in matter of ọmọ, obìnrin máa wà selfish. I'm so sorry. Obìnrin máa wà selfish gan, whether kò ti lọ́kànlé àbí kò ti lọ́kànlé, because ọkọ tá a tún sọ yìí in question, ó ti bímọ.
Ẹ ṣé gan.
Àwọn ọkùnrin náà dẹ̀ ní ìbọn ṣe máa ṣe nìyẹn. Táwọn náà tíyàwó wọn bá ní delay, ìṣe làwọn náà máa lọ fún yàn lóyún síta.
Ẹ ṣe gan. Ní tí mo fẹ́ sọ ni pé máa yẹn ní àwọn máa gba owó padà lọ́wọ́ woman yẹn. Tó mí woman yẹn ò jẹ wọ́n lówó kankan because kò force wọn kó owó jáde. Woman yẹn dẹ̀ offer rẹ̀ pé, "Bọ̀dá lágbájá, ẹ fẹ́ mi, ẹ̀yin lẹ́lẹ́ ní time fún obìnrin." Ó dẹ̀ wá go further, ó lọ fẹ́ lòmíì nínú ilé ọkọ. Ẹ̀yin gan lẹ burú, ẹ̀yin gan lẹ wùwà tí ò dá, because nínú ilé ọkọ ẹ̀ lẹ ti ń gba visa, tẹ́ ń gba passport kó lọ sí Ghana, tó dẹ̀ mọ̀ pé wà nínú ilé ọkọ. Nínú ilé ọkọ ẹ̀ lẹ ti fẹ́ send ẹ̀ out. Ṣé máa send ẹ̀ lọ sí abroad? Ṣé ẹ̀ ní doni? Ẹ máa dóyàwó níyàwó náà. Ó dẹ̀ wà nínú ilé ọkọ. So èmi ò ní pé kọkùnrin má ṣàánú. Tó o bá ti ìwọ̀nba ní nǹkan dùn mọ́, tó bá ti rí single parent torí wípé òun ṣe láàánú, tó bá fẹ́ fẹ́, kó o fẹ́. Tó o bá ti fẹ́, wàláì, á lo míìsì fún ẹ, torí pé kò ọmọ taba ọmọ bàbá ta nìṣẹ́ wù. Oníkálukú ló ń wábi tó da tó máa rún rí mọ́. So tó bá wà níbì kan, tó o ṣe nǹkan tó yẹ kó o ṣe, tó dẹ̀ ń ṣàánú ẹ̀, á ti wò ó pé o fẹ́ help, á ti wò ó pé òun o fẹ́, o ò gbúdọ̀ lọ, á deyín mọ́ ẹni. Gbogbo nǹkan tó ní ló máa fi deyín mọ́ ẹ. Hello.
Ẹlẹ́ka lẹ́tí àti.
Ẹ kalẹ́ mà.
Ẹgbẹ́ máa gbọ́n first time fẹ́ dá sí ọ̀rọ̀ yìí nínú ìṣẹ́lẹ̀ ọ̀rọ̀ obìnrin yẹn mo fẹ́ dá sí. Ìwọ́n wà ṣẹ́lẹ̀ ọkùnrin tó l'Amẹ́ríkà yẹn kò kí ń ṣe èèyàn. Èèyàn kan ra ìka èèyàn ní. And number two, ṣẹ́lẹ̀ tó máa kàn comment tí wọ́n gbọ́, wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú gbogbo yẹn. Ẹ jẹ́ ká fura sínú ọ̀gbẹ́ ní ti lè ṣẹlẹ̀ sí anybody. Ojú ọmọ Ọlọ́run jẹ́ kójú ọmọ kan ògùn ọjọ́ wọn ló pọn nǹkan tó fi ṣe nǹkan tó ṣe nìyẹn. Àná ọkọ ẹ̀ ni, if not, ó yẹ kóun náà ti lọ́nu ẹ̀. Àná ẹni Ọlọ́run nìyẹn, if not, ó yẹ kó ní fi obìnrin sílẹ̀ torí ẹjọ́ tó lẹ́bàá bá comment, kó tẹ̀ kọ́kọ́ gbọ́ sórí tọ̀nà kó tó máa comment. Wọ́n ti bú obìnrin yẹn lọ títí and now they are all coming back.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ah, nǹkan tó ṣẹlẹ̀ yẹn Orí obìnrin yẹn
Ẹ ṣeun. Ẹ lè bú obìnrin yẹn. Honestly, mi obìnrin yẹn náà ní lọ́wọ́. Yes, ojú ọmọ pọn bẹ́ẹ̀, kò bá ti fi lé ọkọ yẹn lẹ̀. Ọmọ fi believe pé ọkọ ẹ̀ gan, orí ọkọ ẹ̀ le. Honestly, orí ọkọ ẹ̀ le because ó lọ sí Accra, ọkọ yẹn tún lòun wà lára àwọn tó fún ẹ lówó tó fi lọ dẹ̀ purọ́ pé òun lọ fún Rotary kinní kan. Ó dé látàkàrà, kádípò ti gba visa ni, wàá dẹni ẹlẹ́ni sí. Oh God, ó dẹ̀ ti ṣe wedding pẹ̀lú ẹ̀. Then ìwọ ọmọkùnrin, uncle tó wà l'Amẹ́ríkà, obìnrin yóò fà yín pé kẹ́ fẹ́ òun, ẹ fẹ́, ó wá lọ́kọ tán, ẹ wá bẹ̀rẹ̀ sí ní intensify effort yín. Ẹ̀yin gan láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. As far as I'm concerned, obìnrin yẹn ò ṣẹ̀yìn. Mi ní kẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ obìnrin yẹn bọ̀ lọ́wọ́ Ọlọ́run. Obìnrin yẹn ò jẹ yín lówó kankan. Ẹ má jẹ́ ká tanra wa. Àwọn méjèèjì dẹ̀ ti sọ ní gbàgede nísìn wípé nǹkan kan ò ní ṣẹlẹ̀ sí àwọn family yín. Àwọn family yín, nǹkan kò ní ṣẹlẹ̀ sí wọn, nǹkan kò lè ṣẹlẹ̀ sí wọn, wọn ò ní ṣe anything. But my own is that ẹ̀yin ọkùnrin, tẹ́ bá fẹ́ help obìnrin, tẹ́ bá obìnrin tẹ́ bá ti, ẹ má ṣe àṣejù. Ìwọ̀nba ní nǹkan dùn mọ́. Tó bá ti fún obìnrin, tó bá ti bẹ̀rẹ̀ sí ní ọkàn obìnrin soft gan. Tó bá even kó jẹ́ pé ọ̀rọ̀ lásán ló ń bá obìnrin sọ tí ò lọ́kọ lé òun, láti limit ẹ̀, because tó bá yá, ọ̀rọ̀ yẹn á máa make sense débi wípé á máa affect ẹ̀ emotionally. Ó lè máa bẹ̀rẹ̀, ọkàn ẹ̀ lè máa bẹ̀rẹ̀ sí ní fà sí ẹ, ó lè máa bẹ̀rẹ̀ sí ní fall fún ẹ. So ìwọ̀nba ní tẹ ọkùnrin, obìnrin tí ò bá ti lọ́kọ, àbí tó jẹ́ single parent, àbí tó wà nínú marriage tí ò wà happy, ìwọ̀n ẹ limit friendship yín pẹ̀lú ẹ, ẹ limit ọ̀rọ̀ yín pẹ̀lú ẹ, because ẹ máa speak to the emotion ni. Then mi ní kẹ́ má help obìnrin. Tẹ bá help ẹ, ẹ bá mọ̀ pé kò free, ìwọ̀nba ni. Tẹ bá jẹ̀jẹ̀ pé ó free, tẹ bá help ẹ, ẹ máa ṣe níwọ̀nba, torí tẹ bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, obìnrin á máa find solace in you. Tẹ́ ẹ bá dẹ̀ kọnu sí obìnrin yẹn, number one, ìsáídà kó kọnu sí yín. Tó bá ti rí wípé ẹ hard, kò ṣe kọnu sí, bóyá ẹ níyàwó nǹkan kan, á lo means fún yín. Èmi gan ṣe, wọ́n á lo nǹkan fún yín, wọ́n á lo nǹkan fún yín. So nǹkan tẹ́ ẹ bá ní jẹ, ẹ má fi run mú. Mi ní kẹ́ má help, but tẹ́ ẹ bá ti ń ṣe lemọ́lemọ́ jù, obìnrin á lo nǹkan fún yín. Tóbìnrin bá dẹ̀ lo oògùn fẹ́, oògùn fẹ́ òun ṣe pé ó fẹ́ pa yín, so ó máa dáhùn, ó máa ṣiṣẹ́ lára yín. Babaláwo kan ò rí tòògùn ìfẹ́ ṣe. So tó bá ti mọ̀ pé obìnrin yìí ò fẹ́ fẹ́, minimize bó ṣe máa ní contact pẹ̀lú ẹ̀, especially tí ò bá sí nílé ọkọ.
Àbí tó bá wà nínú marriage tí ó wà happy, tó ti ń sọ fún ẹ pé òun ò wà happy, tó dẹ̀ mọ̀ pé ò fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀, minimize ẹ, otherwise nǹkan míì á ṣẹlẹ̀. Eré kí la dáńbẹ́kùn ṣe? Minimize ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ìyẹn ni mo mú wá fún yín lálẹ́ yìí. Ẹ má gbàgbé iléeṣẹ́ Danabix, ilẹ̀ wọn sì ń ta wàràwàrà, 1 million ní. Tó bá ti di after next week, ó máa di ilẹ̀ yẹn máa di two, ó máa di 1.5 million. And Cash Fix, Cash Fix, àwọn tí wọ́n ń gbowó every Friday, mi ń fẹ́ máa polówó ẹ̀ mọ́ torí àwọn èèyàn ń jẹ owó gan. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ fẹ́ nọ́mbà wọn, +447930539854. Cash Fix ní kẹ́ fowó díẹ̀ lẹ́ẹ̀kẹ́dẹ̀ máa gbowó yín lọ every Friday. +447930539854. Máa gbé àwọn èèyàn tó ti bá wọn dòwò pọ̀, tó dẹ̀ ti make owó, máa gbé wọn wá pé kẹ́ gbọ́ látẹnu wọn. +447930539854. Àwọn Danabix, +2349047797352. Danabix, +2349047797352. Ilẹ̀kẹ̀ máa ready by next week, ó máa dé ní week tá a fẹ́ mú yìí ní agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó, ẹ máa expect ilẹ̀kẹ̀ yín, máa post ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe ń sanwó after next week, kò lè bá eléyìí wá, ó máa bá next order wá ni. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ẹ̀yin ọkùnrin, ẹ máa ṣọ́ra. Mi ní kẹ́ máa ṣàánú, but àánú tó o bá ti fẹ́, tó o bá ti fẹ́ kán lo oògùn fẹ́ fún ẹ, ìwọ̀nba làánú ń dùn mọ́. Ire o, ó dàbọ̀.